Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé mo lè yàgbẹ́ tòde náà lè ṣe kò mọ níwọ̀n ó dọ̀tẹ̀ ọlọ́run tó tó. Sáyidì agent ló náwó lé níbi tẹ́mọ́ di tẹ́mọ́ ọlọ́tẹ̀ ìrònú agent agent agent. Lọ́sí sọ pé síjọ bí mo pè ní ara tọmọdé bá jó bàbá bá ń yọ ṣẹ̀ṣẹ̀ bí bọ́ ìwọ̀n. Ọjọ́ kíákíá ọba mi ti dé, ọba mi ti dé. Wá ní bí mi jẹ́ lọ́tí ìbọn kò dùn mọ́ mi tó. Àwọn ẹni máa tó ìjọ ara táwa. Agent ló ní bí mo ṣe ń kọrin mi, bí mo ṣe ń lùlù mi, bí mo ṣe ń kọrin mi, bí mo ṣe ń lùlù mi. Kò jọ ti tẹ́ ní bọ́dì, èmi náà pèdè màmá tó dànù, àwọn èmi tẹ́ mi lọ́rùn. Aṣíwájú ta ló pariwo ọmọ èṣù o? Àbí ìwọ ni? Rárá rárá èmi kọ́, ẹ̀rọ ọlọ́run lè ní ṣe ọmọ èṣù ló ń pariwo. Ó tó bẹ́ẹ̀.
Agbára yìí síwájú.
Mr. Ebenezer Akànní, kẹ́ máa bọ̀ sà. Mr.
Mr.
Ebenezer Akànní, ẹ máa bọ̀ sà, no time to check time.
Ebenezer Akànní ọ̀dà báwọn ní iwájú mi. Ẹ máa bọ̀.
Mr. Ebenezer Akànní,
Ah, Ìwà o, ẹ̀gbọ́n SP Ọpẹ́ Ifá Rasheed brother.
Ifá orí mi rèé o. Alhaji, Alhaji.
Mr. Ebenezer ti ń ṣe.
Mr. Ebenezer ń ṣe mi tẹ̀ láìkí máa yìí tẹ́ bá wo fèsì wọn báyìí wọ́n jọ Délé Ògúndípẹ̀, Délé Jẹ́nẹ́. Tósìn Àpápá pass yahoo. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ ti dé. Mi ò ní wá yín tì. Bàbó bàbó ẹnìkan bíi 2 million people.
Ọlọ́run.
Bàbá, àwọn èèyàn ti ń fún 1 million, ẹlòmíì 500, ẹlòmíì 700. Wẹ́ ìlú dẹ̀ lé ayé Tinubu dọ́là wọn.
Àmọ́ ti yín. Àbàbàdẹ̀ tó pa síyàwó.
Bàbá mi ní wá.
Mi ò ní gbọ́ wọn fi mí bò gágan. Lòdì ń jẹ́ ẹ máa ríran wò, ẹ máa rí. Wò, ẹ máa rí. Ẹ máa rí ò rẹpẹtẹ ijó, ẹ máa rí. Bàbá rí rẹpẹtẹ ìlú, ẹ máa rí. Bàbá rí rẹpẹtẹ ìlú, ẹ máa rí. Àwọn ọmọ ọlọ́dún wọ́n yẹra wò rẹpẹtẹ. Àwọn ọmọ ọlọ́dún wọ́n yẹra wò rẹpẹtẹ. Tó ta lẹ́nu ní ìyá àríkà.
Ìkó bá lè mọ̀ ọ̀rọ̀. Lójoojúmọ́ lórí rọ̀ mí lọ́rùn sí. Àbí bí ẹni kàkàrà kéwú. Ìgbà tí mo ta Amẹ́ríkà dé bàbá Zulia. Ìgbà tó rẹ bàbá yín. Tí mo wá jókòó, ó ṣe bá tí wọ́n ń kọrin. Òun wọ ọkọ̀ lọ́ọ̀kan, ń wò mí, ń wò mí báyìí. Ó wá mérí ìgbà. Wọ́n dẹ̀ lára eléyìí ó yá. Lóhùn ẹ̀ dá kékékéké. Wọ́n á sọ sínú pé wèrè. Mo ní yóò ti gbàgbé pé mo sọ pé mi kú lọ máa kọrin. Orin ti rọ̀ mí lọ́rùn láti kékeré. Torí mo fẹ́ràn orin gan-an bàbá Zulia. Tí n bá dàgbà, tí n bá darúgbó, tí n bá tún lọ tán. Gbogbo àwọn tó fẹ́ràn mi náà máa gbóhùn mi, màá máa kọrin sí wọn létí. Látọ̀run. Ìwọ kan lọ ra fọ́tò mi bàbá Zulia. Òṣùpá kò wá gbé sílé máa wo fọ́tò yẹn. Tó bá ti fẹ́ gbé orin ṣáà máa wo fọ́tò yẹn, wàá máa gbé orin. Àbí kò lo kékeré ọkọ̀ wàá fi sọ́rùn lọ́wọ́ fi sọ́rùn. Lóní ń jẹ́ ẹ máa ríran wò, ẹ máa rí. Lóní ń jẹ́ ẹ máa ríran wò, ẹ máa rí. Gbogbo àwọn tó bá ń gbèrò kókú àbí kó máa kọrin mọ́, ẹ má da yín láàmú. Ìyẹn ò lóògùn. Ẹ lè rọgbọ́n ẹ̀dá, ẹ má yọra yín lẹ́nu, ẹ má máa wéèsì owó mọ́. Ẹ mọ ń tẹ̀lé ṣe ẹ lọ bá ọ̀nà ọba sọ̀rọ̀, ẹni kó má jẹ́ ń táyé wá mọ́, tí n bá tún táyé wá ẹ dáràn. Èyí tí mo wá yìí oṣù pàmò ti wá ná. Mi ò dẹ̀ ní lábá ìbábọ̀ mọ́ ọmọ ẹ̀ lára. Bàtàgbà dọjọ́ ògbóni Saheed Òṣùpá. Lóní ń jẹ́ ẹ máa ríran o, ẹ máa rí. Lóní ń jẹ́ ẹ máa ríran o, ẹ máa rí. Ẹ máa rí o rẹpẹtẹ ijó, ẹ máa rí. Bàbá rẹpẹtẹ ìlú, ẹ máa rí.
Bàbá rẹpẹtẹ ìlú. Àwọn ọmọ ọlọ́dún wọ́n yẹra wò rẹpẹtẹ. Àwọn ọmọ ọlọ́dún wọ́n yẹra wò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.